Ẹ gbájú mọ́ ètò ààbò ilẹ̀ Yorùbá dípò jíjà sípò, Sunday Igboho sáwọn ọba ilẹ̀ Yorùbá. Gbajúmọ̀ tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation, Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Igboho, ti rọ àwọn ọba ilẹ̀ Yorùbá láti fi ìmọ̀ ṣọ̀kan lójúnà àti gbógun ti àìsí ààbò tó ń bá ẹkùn náà fínra. Ìgbòho ní àwọn ọba nílò láti gbé ìfàǹfà tó bá ń wáyé láàrin ara wọn tì kí wọ́n fọwọ́sowọ́pọ̀ lójúnà àti mú ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá. Ìgbòho nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun sọ pé kì í ṣe ohun ìwúrí rárá pé àwọn ọba lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tí ipò wọn ṣe pàtàkì sí ìtàn ilẹ̀ Yorùbá ń bára wọn fa onírúurú awuyewuye. Ó sọ èyí látàrí ìfàǹfà tó wáyé láàrin Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Ládọjà, àti Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, lórí ipò alága àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbòho wòye pé àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ní àwọn nǹkan tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀ lọ tí wọ́n nílò láti kojú, bí àwọn agbébọn àti agbésùnmọ̀mí tí wọ́n ń fi àwọn igbó ẹkùn gúúsù ìwọ̀-oòrùn tó jẹ́ ilẹ̀ Yorùbá ṣe ibùgbé. Ó wáá rọ àwọn ọba náà láti ṣe ara wọn ní irinṣẹ́ ìṣọ̀kan àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, kí wọ́n ṣiṣẹ́ pọ̀ láti dáàbò bo àwọn èèyàn wọn lọ́wọ́ ìkọlù àwọn agbébọn dípò jíjà sípò. Bákan náà ló tún pè fún ìdásí àwọn olórí ilẹ̀ Yorùbá míì bíi Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, àti Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ̀n, Ọba Francis Olúṣọlá Àlàó, láti dá ọ̀rọ̀ ipò alága àwọn lọ́balọ́ba tó ń fa awuyewuye náà. Kí ló dé táwọn ọba wa ń gbájúmọ́ ọ̀rọ̀ ipò nígbà táwọn agbébọn, agbésùnmọ̀mí àtàwọn ọ̀daràn míì ti gba gbogbo igbó tó wà ní gúúsù ìwọ̀-oòrùn? Tí a bá wo ìpànìyàn tó wáyé nínú igbó Old Oyo National Park àti apá ibì kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá láì fipò ṣe nílò mímú ààbò àwọn ẹkùn ilẹ̀ Yorùbá ní ọ̀kúnkúndùn tako gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Bákan náà ló ní wíwà ní ìṣọ̀kan àwọn ọba aláyé náà ni yóò mú ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá, kì í ṣe ohun tó tọ́ láti máa jà sípò nígbà tí àwọn aráàlú, pàápàá àwọn àgbẹ̀ tó wà láwọn ìlú kéréje, ń kojú ìpànìyàn ní gbogbo ìgbà. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimos tó ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.